Ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣé dáadáa ni mo bá yín? Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ yé máa tanra yín, ẹ yé, ìjọ́ wo lẹ fẹ́ gbọ́n? Ẹ yé yára yín ní brain. Ní ayé tá a wà yìí, ẹni tó bá ti ń tẹ̀lé Yínká TNT tí ò bá gbọ́n kò lè gbọ́n mọ́ títí Ọlọ́run ọba máa fi dé. Ṣé ó dáa kí wọ́n máa fi kẹ́ máa dà láwọn àwọn ọkùnrin kankan máa fi búrẹ́dì kó yín lọ́bẹ̀ jẹ, kọ́ máa fi ẹ̀kọ́, kọ́ máa fi jẹ mọ́ínmọ́ín yín, kọ́ máa lù yín ní jìbìtì ara, kọ́ tún máa lù yín ní jìbìtì òbò? Ṣé ó dáa bẹ́ẹ̀? Nígbà tọkùnrin wá bá ẹ tó sọ fún ẹ wípé òun àti ìyàwó òun, ìyàwó òun ò fún ẹ, kò fóun láyọ̀, ìyàwó òun ò fún òun ní dùnnú, ìyàwó òun ò fún òun láyọ̀, ó dẹ̀ wá bá ẹ, òun fẹ́ filẹ̀. Ọdún kìíní ó lọ, ọdún kejì ó lọ, ọdún kẹta ó lọ, kò filẹ̀. Tó bá máa fi dọdún kẹrin, wá wá sunkún lórí Facebook ni. Nígbà tó bí ọkùnrin bá sọ fún ẹ pé ìyàwó òun ò dáa, ó dẹ̀ ń wá sọ́dọ̀ tiẹ̀, wá ń dó ẹ, òun ṣe oúnjẹ fún oúnjẹ. Ìyàwó tó ní kò dáa, òun gbọ́ pọ́n jọ ń lọ sí patí. Ìyàwó tó ní kò dáa, wọ́n jọ ń sunú ilé. Ìyàwó tó ní kò dáa, á pè lẹ́gbẹ̀ẹ́, kò ní lè á excuse ara ẹ̀ láti lọ gbé call. Ìyàwó tó ní kò dáa máa bú lẹ́gbẹ̀ẹ́, kò ní lè sọ̀rọ̀. Ìyàwó tó ní kò dáa kò ní lè sọ pé bí báyìí báyìí lòun wà. Á dẹ̀ wá máa bá wọ tó ń dó níta, á wá máa bá wa máa sọ fún ẹ pé ìyàwó òun ò dáa, kò fóun láyọ̀, kò fóun ní dùnnú, ẹ kò dáa, kò fóun lóbòdó, ó ń dó, ó ń make òun sad, ṣùgbọ́n òun fẹ́ lọ ọdún kìíní títí ọdún yẹn àwọn máa divorce, àwọn máa lọ, kò dẹ̀ lọ. Òde ọpọlọ orí ẹ ò dẹ̀ sọ fún ẹ pé eléyìí ò ní nǹkan ṣe. Àmọ́ pé àwọn ọkùnrin kan wà tí wọ́n wà decisive, tó yẹ pé wọn ò lè take action, wọn ò lè decide, wọn ò lágbára, wọn ò ní confidence láti take action. But irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, ó yẹ kó mọ̀ pé kò ń ṣe irú ọkùnrin tó fẹ́ nìyẹn. Àwọn ọkùnrin tí ò tó gbangba sùn lọ yẹ, àwọn ọkùnrin yẹn ò lè bá wọn rìnrìn àjò tán. Àwọn ọkùnrin tí wọn ò lè decide, ò dá láti bá rìnrìn àjò. Ọdún kìíní ó lọ, kò filẹ̀. Ọdún kejì, ìyàwó ò da, kò filẹ̀. Ọdún kẹta, ìyàwó ò da, kò filẹ̀. Ó dẹ̀ jọ ń rí wọn, wọ́n jọ ń lọ sí patí, wọ́n ó jọ ń gbéyàwó láti ibi iṣẹ́, ó ń gbé lọ sọ́jà, wọ́n jọ ń lọ ṣe shopping. Àwa dọ́dọ̀ tí a máa sọ fún ẹ pé ìyàwó òun ò da, ìyàwó òun bà òun nínú jẹ́, òun máa filẹ̀ kíní kan. Ó dẹ̀ ń tẹ́ òbò sílẹ̀, ó fi ẹ́ ṣe kúkò, oúnjẹ tó dájú òun lòún sè fún un. Á dú ẹ nídò bàrà, ìdó tí ò lè dóyàwó ẹ ní á dú ẹ. Tó bá tiẹ̀ kúkú sọ fún ẹ pé òun níyàwó ńlé, ẹjọ́ ń dóra yín, ẹjọ́ ń befriend ara yín, ó yàtọ̀ sí pé kó máa fún ẹ ní impression pé òun fẹ́ fi ìyàwó ilé òun lẹ̀ wá fẹ́ ẹ. Ìyàwó ilé òun bà òun jẹ́, ìyàwó lòun ò fi lọ́kàn balẹ̀, ìyàwó ilé òun ní kóun fò kóun níṣó, ṣùgbọ́n kò lè sùn ọ̀dọ̀ ẹ mọ́jú. Ó ní ọ̀dọ̀ ẹ tó ilẹ̀ tẹ́ dájú, ilẹ̀ ti tẹ́jú, ìwọ nìkan ló ń gbé ní two three bedroom flat. O ò ní kó má kó ṣe kó kúrò nílé ìyàwó ẹ̀ yẹn, kó wá sọ́dọ̀ ẹ̀ tí ìyàwó bá ń fi lé ní lára lóòótọ́. Kò ṣe kí ló ń ṣe nílé ìyàwó yẹn, ìyàwó tó ń fi ní lára, tó dàdà rí ọ̀dọ̀ tiẹ̀ tó fún ní ìrọ̀rùn, tó sọ pé kó máa bọ̀, kò ṣe kó kúrò lọ́dọ̀ ìyàwó yẹn, kó wá sọ́dọ̀ ẹ̀ tó bá jẹ́ pé tòótọ́ ni, kó fi lélẹ̀ fún. Ẹ má máa jẹ́ kéèyàn kan máa tàn yín jẹ láyé tá wà yìí. Bíbélì gan sọ pé gbọ́n fẹ́fẹ́fẹ́ bí ejò, kó o níwà tútù bí àdàbà. Oníwà tútù bí àdàbà kò míì wípé o ò lè gbọ́n fẹ́fẹ́ bí ejò. Oníwà tútù bí àdàbà kò míì wípé o ò lè gbọ́n fẹ́fẹ́fẹ́ bí ejò. Ọkùnrin ń dún ẹ, òun kò lè sùn ní ẹ mọ́jú, a máa sá lọ́lé. Kò ó ní time tó fẹ́ lọlé, kò fẹ́ kíyàwó òun délé ṣáájú, àbí ó fẹ́ kò fẹ́ kóun pẹ́ jù. Ó dẹ̀ sọ fún ẹ pé ìyàwó tóun lọ bá ń lè yẹn ò fún un láyọ̀, òun fún un ní bànújẹ́. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ó dẹ̀ ń dún ẹ, ó dẹ̀ ń ṣoúnjẹ fún. Ìgbà míì tí nǹkan bá le jù, ìyàwó ilé yẹn ò ní tẹ̀lé, ìwọ ló máa tẹ̀lé. Ìwọ ni second fiddle, ìwọ ló lè kojú ogun. Ìyàwó ilé ìyẹn ni landlady, ìyẹn ni ìyá yáàdì. Ìwọ ló lè kojú ogun. Ó wá ní pẹpẹsẹ kan, ó lóun fẹ́ fẹ́. Ìfẹ́ wèrè wo ló fẹ́ fẹ́? Ó fi ẹ́ tó lé ni, ó ń fi òbò ẹ step down ni, ó ń fi òbò ẹ step down, ó ń fi òbò ẹ pàrònú rẹ ni, ó ń fi òbò ẹ pàrònú rẹ, ó ń fi òbò ẹ step down ni, ó ń lò ẹni. Ó yẹ kó ti mọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ níyàwó yẹn, ìnira ẹni tó fún ẹ ní ìnira láàrin ọdún 3 tẹ́tí wà, ó dẹ̀ ṣì ń fún ní ìnira, ṣó fẹ́ kú síbẹ̀ ni? Tó bá jẹ́ pé lóòótọ́ níyàwó yẹn ṣẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ló lè lọ.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló fẹ́ lọ, tó dẹ̀ tún wà níbi tó wà comfortable tó lè dúró sí, kí ló dé tí ò ṣe lè fìyàwó yẹn lẹ̀? Wọ́n ní kó jẹ́, ó ní egun ni ẹ sọnù, ẹran díẹ̀ wà ń bẹ̀. Ìwọ náà, ìwọ obìnrin náà tó dẹ̀ ń tẹ̀lé Yínká TNT, ẹni obìnrin tó ń tẹ̀lé Yínká TNT, ọkùnrin á dẹ̀ máa sọ orú nǹkan báyẹn fún yín, ẹ dẹ̀ máa gbabẹ̀. Ẹ mọ̀ pé wọ́n kàn ń lù yín ní jìbìtì òbò ni. Ẹ mọ̀ pé wọ́n fi ewé, wọ́n fi ẹ̀kọ́ jẹ ewé yín ni, wọ́n fi ẹ̀kọ́ jẹ mọ́ínmọ́ín yín ni. Ẹ mọ̀ pé wọ́n ń gbọ́ṣẹ́ yín wò ni, wọ́n fi yín step down ni. Ẹ dẹ̀ ń tọra yín. Ẹ mọ̀ pé bí ẹni là ń para kàrà, ẹ̀yin lè nì ẹni àkàrà níyẹn, ẹ̀rún wẹ́wẹ́ àkàrà ní àkàrà gángan wà nínú ilé ló ń sọ fún ẹ. Ẹ ṣé o nídìí kéèyàn kọ́kọ́ ṣẹ̀ sọ fún ẹ pé eléyìí ò ní nǹkan ṣe? Tó bá wá jẹ́ pé obìnrin fìyà jẹ lóòótọ́ tí ò lè kúrò ń bẹ̀, irú ọkùnrin yẹn gan, ìwọ gan ò lè bá rìnrìn àjò nítorí pé kò lè make decision. O ò fẹ́rù ọkùnrin bẹ́ẹ̀ yẹn nínú life ẹ. Ọkùnrin tíyàn bá fẹ́ fẹ́, ó láti jẹ́ ọkùnrin tó lè make decision. Ó láti jẹ́ ọkùnrin tí ẹ pé tí obìnrin bá fẹ́ weak, á lè dìde dúró, á lè pé pé wà lẹ́yìn ẹ. Irú àwọn ọkùnrin tí wọn ò lè make decision yẹn, wọn ò lè wà lẹ́yìn ẹ, wọn ò lè dìde dúró. O ò lè fi lélẹ̀ fún wọn. O ò lè wò pé kò wẹ̀yìn kó ló rọ́kùnrin. Ọkùnrin tí ò bá lè make decision, o ò fẹ́rù ọkùnrin bẹ́ẹ̀. Ọkùnrin tí yà ń jẹ tó dẹ̀ dúró sínú ẹ̀ tí ò lè make decision, kò ń ṣe ọkùnrin tó yẹ kó bá rìnrìn àjò ayé. Àwọn ọkùnrin yẹn ò lè gbé ẹ tílé bá dá. Àwọn ọkùnrin yẹn ò lè ràgàbù ẹ tí o bá fẹ́ ṣubú, wọn ò lè gbé ẹ dìde. Àwọn ọkùnrin tó yẹ pé ìbànújẹ́ dorí àgbà wọn kodò, wọ́n ń jìyà lórí obìnrin, ṣùgbọ́n wọn ò lè make decision. O irú àwọn ọkùnrin yẹn ò fẹ́ bá wọn rìnrìn àjò. Jẹ́ kó pọ̀ síwájú lọ rajà, kó máa kó sì lọ, já wọn dànù, já wọn sí pópó, lù wọ́n ní kéńké ní orí, kó máa lọ, ẹdì wọ́n ní kéńké, kó sì dànù. O ò fẹ́ràn àwọn ọkùnrin yẹn láyé ẹ. Kábèlè tó ọkùnrin bá ti wá sọ pé ìyàwó mi ò da, ó dẹ̀ gbọ́ pé òun àti ìyàwó yẹn, ó dẹ̀ ń gbé lọ sí appointment, wọ́n jọ ń jáde, wọ́n jọ ń lọ ṣe shopping, wọ́n jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń lọ party, wọ́n jọ ń lọ ṣe, wọ́n jọ ń lọ wo family, wọ́n jọ ní family garden, kò dẹ̀ da. Olórí burúkú, àti wọ́ ọkùnrin tó sọ bẹ́ẹ̀ àti wọ́ obìnrin tó ń tẹ̀lé, orí yẹn ò jọ pé pọ̀. Ó yẹ kó mọ̀ pé irú ọkùnrin yẹn ó fẹ́ lù ẹ́ ni, ó kọ̀ fi ẹ́ ṣe second fiddle ni, ó bú ẹ, ó ń fi òbú ẹ step down ni. Tó bá mọ̀ wípé kò dá, kó kúrò nínú marriage yẹn. Tó bá mọ̀ pé obìnrin yẹn really ní òun lára, ó wọ̀ tí kò tó bá fẹ́ yàn ẹ́ lálẹ́, fine. Ẹ̀kọ́ kó ṣe kó wá parọ́ fún ẹ pé òun máa filẹ̀ wá fẹ́ ẹ, á wá máa dáwọ́ dúró, á dẹ́ dúró débi pé òróró á tán lójú ẹ. Tó bá sọ fún ẹ pé ayè lẹ́fẹ́ yọra yín, ó better pé wá kó wá máa tàn ẹ́, jẹ́ kó máa kó sì lọ. Ìyẹn ò ń ṣọkùnrin. Ìyẹn gbọ́ títà, ó jókòó. Mo dẹ̀ wá fi àsìkò yìí, mo fi ń kí gbogbo àwọn ọkùnrin tó lè make decision, àwọn ọkùnrin tí obìnrin fi èkíní gbá lórí, tí wọ́n dẹ̀ lè make decision, tí wọ́n lè dúró pé yes, ó ti tó gẹ́, mo bọ́ lọ́wọ́ ìyà. Ẹ wo, mo fún yín kudos, mo lè throw kiss fún yín. Ìyẹn gbọ́ títà, ó jókòó. Ẹ̀yin obìnrin oní Facebook àti ẹ̀yin obìnrin oní fóònù, ẹ̀yin obìnrin tẹ́ pé Facebook yẹn ti sóò ba ìgbésí ayé yín jẹ́ débi wípé àti fóònù àti WhatsApp àti kẹ́ máa chat, ó ti ba ayé yín jẹ́ débi wípé nígbà tí ẹ mọ̀ pé ọkọ máa dé ní 7, 5 minutes to 7 lẹ́sẹ̀ máa lọ gbóúnjẹ ọkọ kaná. Á wá di ẹni tẹ́ bóyá kò ráyè lọ sí break, ebi ti pa. Bó bá tún wá máa dé náà, ẹ máa lé ẹgbómi kaná, máa bá yín lórí Facebook níbi tẹ́ tí ń wo àwọn bóyá ìjà àbí ẹ tí ń wo nǹkan kan. Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ẹ̀ ní ṣe. Bí ọkọ ṣe fi lélẹ̀ ní dídọ̀tí náà ló ṣe máa dé bá látàrí ọ̀rọ̀ Facebook, látàrí wípé ẹ fẹ́ wo Facebook, látàrí wípé ẹ fẹ́ chat, látàrí pé ẹ fẹ́ ṣe WhatsApp call. Bí ọkọ ṣe fi lélẹ̀ ló ṣe máa dé bá. Nígbà tó bá dé lẹ máa ṣe gìrìgìrì. Ìmí inú yóò tiẹ̀ níwẹ̀ ẹ̀ ní túlẹ̀ ṣe. Tọkọ bá ti fẹ́ wọlé lẹ máa sáré lọ gbómi kaná. Ó tún wọlé náà tó yẹ kẹ́ tọ́jú fóònù, àtúnṣe báyìí ibi tẹ́ ti ń gbọ́ olóṣì, olórí burúkú, kìnìkan kìnìkan lórí Facebook. Ẹ ní ṣóúnjẹ ọkọ. Tó bá ń jẹun lọ́wọ́ tó yẹ kẹ́ fún látẹ̀ńṣọ̀, bàbá lágbájá, ẹ pẹ̀lẹ́, káàbọ̀, ẹ kú àtàárọ̀, báwo ni iṣẹ́ lé ní, báwo lẹ ṣe lọ? Ẹ á máa jẹun lọ́wọ́, ẹ máa gbọ́ Facebook ni. Ẹ mọ̀ kó máa ń bí ọkùnrin nínú. Ẹ máa chat, ẹ wà lórí bẹ́ẹ̀dì, ẹ fẹ́ dóra yín, ṣùgbọ́n ẹ ń chat. Ìgbà yẹn lẹ fẹ́ sanwó ọjà, ìgbà yẹn lẹ fẹ́ sọ pé ìyá alágbájá pè mí fọjà, ẹ bá mi ṣe kiri kọjá. Ẹ dẹ̀ fẹ́ dóra yín, ara ọkọ ti wà lọ́nà, ó ti yọ oko, oko ti rí gbọ̀rọ̀ báyìí, ó kù kó sí kó kù sínú òbò. Ìgbà yẹn ni fóònù yín máa dún kágám kágám. Ìgbà yẹn lẹ máa gbọ́ pé ẹ máa gbọ́ notification, ah, ó ti bọ́ síta, ó ti bọ́ síta. Ọkàn yóò wá ní síbi ibi tó ti fẹ́ do yín mọ́.
Ẹ̀yin ìyàwó Facebook, ẹ̀yin ìyàwó WhatsApp, ẹ̀yin ìyàwó chat, Snapchat, ẹ̀yin ìyàwó TikTok. Ẹ̀ àwọn oní TikTok àti Facebook tó ní Facebook, wọ́n mà ti parí ilé ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ ń wò gan, wọ́n ti sá aṣọ wọn, ó ti gbẹ. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ ń wò gan, wọ́n ti gbé tiwọn dórí, wọ́n ti ṣàṣeyọrí. Ìmí gangan fúnra rẹ̀ gan, òun gan ti dọkùnrin. Ìwọ tó jàjà bẹ̀rẹ̀ gbésí ayé, kó mú ilé ẹ̀ dání, ọkọ á tún complain, wàá tún máa ní kò lè complain, whereas o ò ṣe ẹ̀tọ́ ẹ. Òun o gbé gbogbo ìgbésí ayé ẹ lórí WhatsApp, lórí Facebook, lórí everything. O ò ní time fọkọ. Tọkọ bá wọlé, bó ṣe fi lélẹ̀ ló ṣe máa bá. Àsìkò tọkọ bá wọlé ló ṣe ń lọ ro àmàlà. Àsìkò tọkọ máa wọlé, ọbẹ̀ tó yẹ kó ti gbé jáde nínú freezer látàárọ̀, kó ti defrost, kọ́kọ́ wọlé kó kọ̀ warm ẹ̀, àsìkò yẹn ló ṣe máa lọ gbé ọbẹ̀ jáde nínú freezer, látàrí pé ó ti wà carried away lórí Facebook, lórí WhatsApp. Kò dẹ́ ń ṣe pé bóyá òun ṣiṣẹ́ kan, bóyá nulẹ̀ lọkọ ti dẹ́ ẹ lókòwò, bóyá ò tiẹ̀ ṣiṣẹ́, ọkọ ló ń bọ́ ẹ, ló ń bọ́ ẹ, ló ń bá àwọn ọmọ. Àwọn ọmọ tó ti torí fi ẹ́ lẹ̀ gan, á bá wọn ní dídọ̀tí mí, á sì ní uniform lọ́rùn, látàrí nǹkan tí ò kàn ẹ́ tó lọ́rùn yọjú sí lórí social media. Ẹ ní tún lè ṣe ìmí ò ní wẹ̀, òbú ẹ̀ á máa rùn fún arósọmọdì. Aṣọ tọkọ bá, aṣọ tí ọkọ fi sílẹ̀ láàárọ̀ ẹ̀ láàárọ̀, òun ló máa dé wá bá. Òbú á máa rin ṣìnkì, á máa rùn, ẹnu gan itọ́ á yọ síbi gbogbo bíbà yìí, kò ní fọnu. Á ti wà carried away lórí ọ̀rọ̀ social media. Bó bá ṣe ń lọ sórí platform kan ló máa máa lọ sí mi. Gbogbo nǹkan tó ń ṣe, tó bá béèrè lọ́wọ́ obìnrin mi wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí social media, á fún yín pátá A to Z. Ṣùgbọ́n wọn ò lè mọ ìhà tí ọkọ wọn fi sùn, wọn ò lè mọ bí ojú ọkọ wọn ṣe fàrọ ńgbà tó dé láti ibi iṣẹ́, wọn ò lè give account lórí nǹkan tó ń ṣe ọkọ wọn. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook, wọn á fún yín ní go down A to Z. Ẹ lọ jáwọ́, ẹ̀yin ìyàwó social media. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ rí lórí social media ti gbé tiwọn dáyà, ẹ̀yin ẹ sì gbé tiyín dáyà náà. Ẹ má jẹ́ kí social media kó ba ìgbésí ayé yín jẹ́. Àti social media, àti Snapchat, àti WhatsApp, àti calls, tọkọ bá ti wọlé, ẹ fún wọn láttention. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ah, ẹ ti ẹ̀ fi pé wọ́n ṣe wọlé. Ẹ fún wọn, ẹ pet wọn, ẹ béèrè pé kí náà jẹ, kí náà máa jẹ, kí náà jẹ níbi iṣẹ́, báwo ni iṣẹ́, ṣé wọ́n wà òkè. Ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ pamper wọn, ẹ ṣe wọ́n bíi baby. Attention tẹ́ ń fún Facebook, tẹ́ ń fi social media, ẹ pín sí ọ̀nà 10, ẹ kó ìdá 8 fún ọkùnrin, kẹ́ mú ìdá 2 fúnra yín, kẹ́ máa fi ṣe social media. Shabarikolo.com, ẹni a wí fún ọba jó gbọ́. Ìwọ ọkùnrin, ìwọ tó bá ti tọ́jú ìyàwó ẹ, ìwọ obìnrin tó bá ti lọ jókòó sórí social media, tọkọ ẹ bá ti wá bá mi pé ò fóun láttention, èmi máa bá wẹ́lò mi o. Láwọn tí wọ́n ti sín, láwọn tí wọ́n ti inject idọ̀ wọn tó rí pàǹpà ló bá bọ́ lọ́wọ́ ẹ̀. Ire o, ó dàárọ̀.